Ha, ẹ̀yin olólùfẹ́ mi, yam scatter scatter o, yam scatter scatter. Ẹ tí n bá sọ pé yam scatter scatter, ẹ pé iṣẹ́ àwò. Ẹ̀yin olólùfẹ́ mi, information kan ló tó mi lọ́wọ́. Ẹ gbọ́, kí ni olórí Mariam tó lọ ṣe ní ọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé? Kí ló lọ ṣe ń bẹ̀? Yam scatter scatter. Olórí Mariam ó bá gbéra pa, ó bá gba ọ̀dọ̀ Ṣèyí Mákindé lọ. Kí ló lọ ṣe ń bẹ̀? Ó lọ seal agreement bí Queen Naomi bí ó ṣe ní bọ́ nínú case tó wà. But unfortunately, wọ́n ní Governor Ṣèyí Mákindé ó jẹjú ẹ̀, ó dìnnà yẹn, ó fi wọlé tuurutu, ojú bá tì í. Queen Mariam, kí ló lọ ṣe lọ́dọ̀ Ṣèyí Mákindé? Gbogbo yìí tó lọ ṣe lọ́sípítù kò tó ẹ. O ò tí ì kẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀ pé ẹni tí Ọlọ́run ò bá mú, èèyàn ò lè mú. Ẹni tọ́lọ́run ò bá pa, kò sẹ́ni tó lè pa. O tún fò fẹ̀rẹ̀, ẹ tún lọ ṣe ní prison. Ọlọ́run tún dojú tì yín. CS náà ẹ̀ tí ìjàwọ́ ń bẹ̀. Olórí Mariam, kí lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀ Queen Naomi yìí? Ẹni tọ́lọ́run ti dá, ó ti dá. Ẹni tá a dá ògo mọ́, kò sẹ́ni tó lè yẹ ẹ. Ẹ ṣe gbà kámú, ẹ ṣe sagbéjẹ́ mọ́wọ́, ẹ ṣe gbà bọ́lọ́run ṣe dá yín. Ẹ ká gbà fọlọ́run ní sinmi. Àìgbà fọlọ́run iyì wo bàbá ńlá ìyọnu ni. Àìgbà fọlọ́run, bàbá ńlá ìyọnu ni. Ká gbà fọlọ́run, òun ni bàbá ìsinmi. In fact, ẹ bá ṣe gbà fọlọ́run, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dojú tira yín, bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ ara yín. Ó kàn wá dùn mí pé ẹ̀yin ara yín nìkan kọ́ lẹ̀ ń yẹ̀yẹ́, torí àwọn àgbà bọ̀, wọ́n ní tá a bá porí ajá, á porí kòkó tá a fi sè. Bó bá ṣe ń dárúkọ queen, wọ́n á máa dárúkọ king mọ́. Bó bá ṣe ń dárúkọ Mariam, wọ́n á máa sọ pé ìyàwó Ọ̀ọ̀ni. Ṣé ẹ ti rí? Tó bá jẹ́ pé orúkọ tiyín nìkan ló máa dá wà ń bẹ̀ ni, tẹ́ ẹ̀ ní àtàṣì mọ́ Ọ̀ọ̀ni, báwo ni ò bá ṣe dùn tó? Ẹ kàn fi ẹrẹ̀ titi yín, ẹ kàn fi ń yí ọba lára. Ẹ kàn fi ìdọ̀tí titi yín, ẹ kàn fi ń rẹ́ ọba lára. Ojú gba Mariam tì, ó bá padà sáàfin. Kí ló ṣẹlẹ̀ nígbà tó dáàfin? Àwọn olórí tó kù bá gbáyà, wọ́n ní sóòrí pé àdójútì ni ní ẹ. Nǹkan tá à ń jí ṣe, nǹkan tá à ń ṣe ní bòńkẹ́lẹ́, wo bó ṣe lọ tú àṣírí wa síta. Àwọn olórí bá gbá wọn, bá fi ya, ààfin bá dàrú, ààfin bá di scatter scatter. Ẹ wá wò jẹ́ olórí láàfin. Ẹ wo bọ́lọ́hún ṣe ń tú àṣírí. Ẹni tọ́lọ́hún ọba ò lè mú, Ọlọ́hun ò tí ì dá. Ohun tọ́lọ́hún dá, ẹ̀yin fẹ́ túṣẹ́ Ọlọ́hun wò, ẹ fẹ́ tún dá, ẹ fẹ́ sọ pé ìlérí Olúwa ò ní wá sí ìmúṣẹ. Who are you? Who born monkey? Ẹ wá wò jà láàfin, ààfin scatter scatter. Inú bá bí olórí Mariam lóní, ẹ̀hẹ́n, èmi lẹ̀ ń yẹ̀yẹ̀, èmi lẹ̀ ń bú, torí pàṣírí tú, torí pé ọ̀káfó. Tó bá jẹ́ pé ń ṣe lòun sọ̀ sídìí ń bẹ̀, gbogbo èbú tẹ̀ ń bú òun yìí, ẹ̀ mà ní bú òun. Gbogbo yẹ̀yẹ́ tẹ̀ ń fòun ṣe yìí, ẹ̀ mà ní fòun ṣe yẹ̀yẹ́, torí wípé nǹkan tóun bá lọ kò work, ẹ̀ wá ń fòun ṣe yẹ̀yẹ́. Bóun náà ṣe gbé náà jà lù wọ́n nìyẹn. Bàbá bá sọ pé ẹ̀yin obìnrin yìí, ẹ sáà ń dojú tì mí káàkiri ṣá. Bàbá, wọn ò ní yé dojú tì yín. Ọ̀jájá tẹ́ ẹ̀ bá ti fi wọ̀ ọkọ̀ ṣe àdá, àwọn ọmọbìnrin yìí, wọn ò ní yé dojú tì yín. Ṣé mọ̀ pé mo sọnù fídíò tó kọjá, mo ní ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu. Tẹ́ ẹ̀ bá ti tètè fi wọ̀ ọkọ̀ ṣàdá, báwọn obìnrin yìí ṣe máa máa dọ̀tí yín nìyẹn, bọ́n ṣe máa máa yẹ̀yẹ́ yín nìyẹn. Àdúrà mi sọ́lọ́run ni pé kọ́sà má tiẹ̀ tún lọ dáhùn míì sí yín lọ́rùn, kọ́ má tún lọ dáhùn míì sí yín lọ́rùn. Tí Queen Naomi lẹ́sìn ń rán yìí, tá àti ìmọ̀bi tó máa já sí.
Kọ́ má tún lọ dáràn míì sí yín lọ́rùn. Bàbá, ẹ tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó fly, ẹ bá mi pín, ẹ jẹ́ kó fly, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Ṣé mo sọ fún yín? Mo ní a gbọ́dọ̀ máa bo àṣírí àwọn ọ̀kà mọ́, a gbọ́dọ̀ máa bo àṣírí àwọn ọlọ̀tẹ̀ mọ́. Ẹ jẹ́ ká táṣírí wọn síta. Àṣà àwọn àgbà, wọ́n ní àìsàn ní bòmí mọ́ra kí n pa ẹ́, tú mi sílẹ̀, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Òun lorúkọ tí àìsàn ń jẹ́. Ìwọ táìsàn bá ń ṣe, tó o bá bò mọ́ra, àìsàn yẹn á dẹ̀ gbẹ̀mí ẹ gbám. But ìwọ tí nǹkan ṣe, tó o tú síta, "Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ibi ló ń dùn mí, kí ni mo lè lò sí? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ibi ló ń dùn mí, kí ni mo lè lò sí?" Ah, má worry, máa fún ẹ lóògùn ẹ, mo lóògùn ẹ lọ́wọ́. Torí pé kí ni? Torí pé o sọ síta ni. Tó o bá sọ síta ni, tó o bò mọ́ra, apẹ́ òun bàbá ṣe à ń pòwe pé àìsàn ní bòmí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn aṣebi yìí náà ṣe rí. Tẹ́ ẹ bá bo àwọn aṣebi yìí títí wọ́n máa fi pààyàn, èèyàn onímọ̀ bọ̀. Tẹ́ ẹ bá tú àṣírí wọn síta, ẹ ti gbára yín lọ́wọ́ wọn nìyẹn. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ká tàṣírí wọn síta. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe, ẹ bá mi sọ gbogbo ẹ tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ túbọ̀ máa bá mi subscribe ká lè máa jẹ ìgbádùn ètò yìí. Subscribe yín, òun ló ń wú èmi lórí, òun ló ń jẹ́ kí n tún máa tún tẹra mọ́ṣẹ́ láti máa fún yín ní information. Bẹ́ẹ̀ ṣe ń múnú mi dùn, ó ti dandan kékeré mi náà múnú yín dùn. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ̀ bá mi share fídíò yìí, ó ti fi hàn mí pé ẹ̀ ń gbádùn ètò yìí, ẹ̀ ń gbádùn àwọn information yìí. So ó máa jíńjà èmi náà láti máa get more more information wá fún yín. Ẹ bá mi share, kẹ́ bá mi subscribe. Subscription ọ̀fẹ́ ni, wọn kì í jáwó. Ẹ bá mi subscribe, kẹ́ ẹ bá mi share, ká tàṣírí àwọn aṣebi. Ẹ jẹ́ kó fly káàkiri gbogbo the whole world, kí everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Ẹ tún rí àwọn olórí ti sọjà lura wọn báyìí o. Ọlọ́run ló mọ iye wọn láàfin tó ń wà nínú group yìí. Mo mọ̀ pé kò lè jẹ́ gbogbo àwọn olórí, kò lè jẹ́ gbogbo wọn. Èyí tó máa like kábíyèsí wà nù wọn bọ̀. Ṣé rí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, ó ti fi hàn pé wọ́n wá tap lára kábíyèsí ni, kò ń ṣe ìfẹ́ ni wọ́n bá wá. Wọn ò nífẹ̀ẹ́ kábíyèsí àtọ́. Ṣéde rí eléyà tún jẹ́ wọ́n nì fún àwọn ọkùnrin, àwọn ọkùnrin tá a bá ń kó obìnrin jọ. Ṣé ẹ ti rí ohun tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí o? Àwọn àgbà bọ̀, òwe yẹn wọ́n ti ń pa tipẹ́tipẹ́, wọn ò dẹ̀ ní yé pa òwe yẹn. Wọ́n ní òòṣà jẹ́ ń pé méjì, obìnrin kò dénú. Tó bá jẹ́ pé ìyàwó kan ní bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ tó bá ní ni, ó ṣeé ṣe kí gbogbo àbùkù rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń kàn wọ́n yìí, ó ṣeé ṣe kó má kàn wọ́n àtọ́. But nígbà tó ti níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, a mọ̀ pé àṣẹ wọn náà ni, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ pé ọba ló ba lórí ohun gbogbo. A mọ̀ pé ọba ló ba lórí ohun gbogbo, but ẹ wá wò àwọn ìyá wa ayé ìgbà yẹn, àwọn yẹn tiẹ̀ sì dáa. Wọ́n ní moral, wọ́n ní tìjú, wọ́n ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bó ṣe rán ọmọ òde ìsìn, ìrìjà àfẹrẹsọ ni wọ́n o. Tẹ́ bá ń gbọ́ ìrìjà àfẹrẹsọ, ìlẹ̀kẹ̀ já tòun tòwù, òun náà àwọn ọmọ òde ìsìn. Ìwọ tó bá lọ fẹ́ young lady òde ìsìn, dúró lórí ẹyọ kan, tó bá ti lọ ń di méjì, òun wá wàhálà. Ó sọ pé òrè ó lọ kóbìnrin méjì sílé, ó ti rí wàhálà. Kódà ó ti rádánwò gan àpà, ó ti rádánwò, ó kọjá wàhálà, torí wọ́n á fi mú ẹfọn fèrè. Tabadẹ̀ máa kà àwọn ìyàwó bàbá wa láàfin, bóyá wọ́n ń lọ bí 8 àbí 7 àbí 10, àti ẹ̀ mọye wọn mọ́. Àwọn fún ara wọn ni wọ́n mọye wọn. Ṣé wàá rò pé gbogbo wọn náà ni wọ́n wá nífẹ̀ẹ́ yín ni bàbá? Gbogbo wọn kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ yín. Ọ̀pọ̀ wọn wá láti wá gba star, ọ̀pọ̀ wọn wá láti wá tap lára yín, ọ̀pọ̀ wọn wá láti wá jẹ́ orúkọ yín pé, "Ah, ìyàwó ọba ni mí. I'm the one of the Ọọ̀ni of Ife's wife. I'm the one of the Ọọ̀ni of Ife's wife. I'm the one of Ọọ̀ni of Ife's wife." Ń tán ẹlòmíì bá wá nìyẹn, kò ń ṣe ìfẹ́. Ìfẹ́ kọ́nà bá wá, torí kí ni? Tán bá nífẹ̀ẹ́ yín ni, gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí, wọn ò ní gbé, because wọ́n mọ̀ wípé tó bá ṣẹlẹ̀ tán, wọ́n ní arọ tó ń dáràn, ọ̀run ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Gbogbo àwọn ìyàwó yìí tó ń ṣe gbogbo òṣì, ọ̀run iná ń dá gbogbo ẹ̀ sí, because kò sí bọ́n ṣe máa pè wọ́n tán ní pè wọ́n mọ́ yín. Wọ́n á ní à Queen Naomi, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, wọ́n pè mọ́ yín. Ṣètìrì ah.
Tán bá pe Queen Mary náà, wọ́n á pè mọ́ yín. Àwọn olórí tó kù náà, bọ́n bá ṣe ń pè wọ́n náà, á máa pè wọ́n mọ́ yín. Wọ́n á ní ìyàwó bàbá ni wọ́n. Bàbá wo? Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá number 2. Wọ́n ṣe máa pè wọ́n nìyẹn, wọ́n ṣe máa pè wọ́n nìyẹn. Bàbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti ń gbà, ó ti ń kọjá bá a ṣe ń wo. Ẹ rí pé torí pé ẹ gbégbèsè òun làwọn ìyàwó yìí ṣe. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá ṣe àbí irú èmi ọmọ kékeré yìí ò sátún lè máa kọ yín ní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Àwa kéré sí yín, kíkí lọ gbọ́n orí títí wa, a lè máa kọ yín ní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. But àwọn ìyàwó yìí, wọ́n ń dojú tì yín bàbá, wọ́n ń dojú tì yín, wọ́n ń tàbùkù yín, wọ́n ń tàbùkù yín gan-an. Ojú tí the whole world fi ń wò yín, ojú ọba ńlá, ọba gidi. Ọlọ́run o. But mo mọ̀ pé ṣá, mo mọ̀ pé gbogbo bí kinní ṣe ṣẹlẹ̀ ta, mo mọ̀ pé inú bàbá gan ò lè dùn, mo mọ̀ pé inú yín tí yín gan ò lè dùn sí. But mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run á gbé yín lékè. Ẹ ṣé ogun tó wà lẹ́yìn tó ogun ni, tá a bá ń tọra wa jẹ lókù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti dogun, ogun ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá yín jà ní àjàyè, Olúwa á bá yín jà ní àjàyè, àwọn alálẹ̀ Yorùbá á bá yín jà ní àjàyè, àwọn alálẹ̀ ìlú Ọ̀yọ́ tó tẹ ìlú Ọ̀yọ́ dó á bá yín jà ní àjàyè, torí pé ogun ńlá lélẹ́yìí. Ẹ Ọlọ́run nìkan ṣo ló dé lè báyọ̀ ṣẹ́ ogun, á bá yín ṣẹ́gun ìlágbára Èdùmàrè. Torí mo mọ̀ pé bí ẹ̀yin gan ṣe wà yìí, inú yín ò lè dùn, inú yín ò lè dùn. Torí ibi tí mo ti mọ̀ pé inú yín ò lè dùn, nígbà tí Governor Ṣèyí Mákindé tó wá bá yín lé, tó wá ń tọrọ àforíjì lórí ọ̀rọ̀ Queen Naomi, èsì tẹ́ fún Governor Ṣèyí Mákindé, ó fi hàn pé inú yín gan ò dùn. But ẹ jẹ́ kó yé pé governor ni ẹ́, alágbára ni ẹ́, ìwọ ló ń control ìlú ẹ, àṣẹ tó wùn ẹ́ òun ló pa. Tó o bá ní kán filẹ̀, wọ́n máa filẹ̀. Tó o bá ní kó dẹ̀ wà ń bẹ̀, fine, all well and good. But mo fẹ́ kó mọ̀ kíní wọn pé ojú tọ̀ rẹ, o sọ pé ojú ò tiẹ̀, gbogbo alójújọ tì. Ó fi hàn bẹ́ẹ̀ yẹn pé inú bàbá gan ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀, but kò sí nǹkan tán lè ṣe sí. Bóyá tí bàbá bá sọ̀rọ̀ jù, wọ́n á ní torí pé ó jẹ́ ìyàwó ọba ni. Bàbá ò tún sọ̀rọ̀ ń sìn. Àwa kan, èmi, ẹ dáríjì mi bàbá, mo wà náà wọn tó sọ wípé ẹ ṣe nǹkan kan sí. Mo wà náà wọn tó yẹ pé tó tí ó tún sọ wípé bóyá torí pé olórí Naomi ó kọ̀yìn lọ́nà tí ó tọ́, ó fi yín sílẹ̀ lọ́nà tí ò bójú mu, bóyá òun lẹ ti fẹ́ kíyà yẹn jẹ́. Mo wà náà wọn tó sọ bẹ́ẹ̀. Tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ foríjì mi. But ìgbà tó wá di pé governor wa bá yín lé yẹn, mo tó wá pé ah, ó dàbí ẹni pé bàbá ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ṣò wọ́n lọ́wọ́ ni o, omi bàbá yìí ó pọ̀jọ kà lọ ni o, bí àwọn bàbá yìí náà ń sá fún ìsọlẹ́nu ni o, òun ni kò jẹ́ kán mọ irú action tí wọ́n fẹ́ take. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ yé mi. Òun ló yẹ pé ńgbà mí náà pé gbogbo nǹkan tá a bá ń rí náà kọ́ ni ká ti máa fún ní conclusion, but àwọn kan wà tó yẹ pé a máa wò ó pé ah ah, ó yẹ kó bá lè sọ̀rọ̀, ó yẹ kó bá lè take action. Àmọ́ pé ńgbà míì omi máa ń pọ̀jọ ká lọ, ọ̀rọ̀ máa ń ṣu ọba lọ́wọ́ gan ńgbà mi táwọn pé hey, tí n bá ní kí n gbégbèsè kan sí wọn nítorí pé jẹ́ ìyàwó mi ni, wọn á tọ́ ẹ pé kò kí ń ṣe ìyàwó ẹ ni, kò ní ṣe. Ẹ wo, but mo sábà pé Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe bàbá, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Àwọn arábìnrin wọ́n ń dojú tì yín, wọ́n ń fi àbùkù rẹ́ yín lára, but mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á ja ìjà yìí fún yín ní àjàyè. Ẹni tó lùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Queen Mary tó lọ bá governor nílé láti lọ parí iṣẹ́, láti lọ parí iṣẹ́ tó ṣe kù. Ọlọ́run dẹ̀ wá dójú tì governor, fojú ẹ̀ gbolẹ̀. Lílọ síbẹ̀ tó lọ síbẹ̀ yẹn gan, ó tún wá tú àṣírí ẹ̀ pé àṣà wọn lórí tó tiẹ̀ mọ́ ń pa ẹ̀ wọ́n pọ̀. Nígbà tó padà sáàfin, wọ́n sọ̀jà lura wọn. Ẹ̀rẹ̀ bá ṣìírí ọ̀tá ṣe ń tú, ẹ̀ bá ṣìírí wọn ṣe wọn máa tú náà nìyẹn. Ẹni olùfẹ́ mi, tí n bá tún get another information mi, má tún mú wá fún yín. Èmi mo promise yín, mo ní tí n bá ti ń get information, máa mú wá fún yín. Mi ò dé ní hesitate láti máa mú wá fún yín. Ẹ̀yin ẹ sá máa bá mi subscribe, kẹ́ ẹ máa tẹ̀lé mi, kẹ́ ẹ máa subscribe, èmi á máa mú information wá fún yín. Ẹ̀yin ẹ má worry.
Lágbára Ọlọ́run, ṣẹ́rí ilẹ̀ Nàìjà yìí, a máa fọ̀ mọ́. Tá a bá ti dákẹ́, a máa fọ Nàìjà mọ́ lágbára Èdùmàrè. Àwọn onírú jù báyìí lọ. Ẹ bá mi share program yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Mo tún padà bọ̀. Ẹni information tó bá ti rí, mo tún mú wá fún yín, ẹ̀yin olólùfẹ́ mi. Ire o,